Ẹ ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin lógo yẹ fún o, Alpha Omega, ẹ̀yin lógo yẹ, Alpha Omega, ẹ̀yin nìyí yẹ. Ẹ ṣé, ẹ ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin lógo yẹ fún o, Alpha Omega, ẹ̀yin lógo yẹ, ó yẹ, Alpha Omega, ẹ̀yin nìyí yẹ. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin lógo yẹ fún o, Alpha Omega, ẹ̀yin lógo yẹ, Alpha Omega, ẹ̀yin nìyí yẹ. Ògo ni fún Olúwa lókè ọ̀run o, ọba àwọn ọba tó tún mú wa rí ojúmọ́ tòní. Gbogbo ìgbà la máa yìn, gbogbo ìgbà la máa dúpẹ́ lórúkọ Jésù Olúwa wa. A kí wa pé a kú ojúmọ́ tòní. Gbogbo ire àti ayọ̀ òní lórúkọ Jésù yóò jẹ́ tiyín, yóò máa bá yín gbé. Bí òní ti jẹ́ ọjọ́ 16 oṣù karùn-ún 2022, ire ó wọlé tọ̀ yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀tọ́ yín tí ayé yín ti yẹ fún, gbogbo ẹ̀tọ́ yín tí ẹ tọ́ sí, ṣùgbọ́n tí èṣù ogun tí ò jẹ́ ó tẹ̀ yín lọ́wọ́, ní orúkọ mímọ́ Jésù Kristi ti Násárẹ́tì, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ yín lọ́wọ́, kí wọ́n jọ̀wọ́ ẹ̀ fún yín lórúkọ Jésù Olúwa wa, àmín. Tí a bá wo inú kàlẹ́ndà wa, ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Onídàájọ́ orí kẹfà, ìwé Onídàájọ́ orí kẹfà, ìwé Onídàájọ́ orí ìkẹfà, ó ní ibi kíkà wa, ẹsẹ̀ 31. Ó ní Jóáṣì sì wí fún gbogbo àwọn tí ó dúró tì pé, ẹ̀yin ó gbèjà Báálì bí, tàbí ẹ̀yin ó gbàlà bí? Ẹni tí ó bá ń gbèjà rẹ̀, ẹ jẹ́ kí a lu olúwa rẹ̀ pa ní kùtùkùtù òwúrọ̀ yìí. Bí òun bá ṣe Ọlọ́run, ẹ jẹ́ kí ó gbèjà ara rẹ̀, nítorí tí ẹnìkan wó pẹpẹ rẹ̀ lulẹ̀. Dádì àti mọ́mí, abẹ́ẹ̀ rí nǹkan báyìí. Ọ̀rọ̀ Olúwa sí wa fún ọjọ́ tòní gẹ́gẹ́ bí a ti ṣètò rẹ̀ sílẹ̀ láti ọdún tó lọ ní o. Ẹ wò ó ní ìwé Onídàájọ́ orí kẹfà ẹsẹ̀ 31, mo tún kà lẹ́ẹ̀kan sí i. Ó ní Jóáṣì sì wí fún gbogbo àwọn tí ó dúró tì pé, ẹ̀yin ó gbèjà Báálì bí, tàbí ẹ̀yin ó gbàlà bí? Ẹni tí ó bá ń gbèjà rẹ̀, ẹ jẹ́ kí a lu olúwa rẹ̀ pa ní kùtùkùtù òwúrọ̀ yìí. Bí òun bá ṣe Ọlọ́run, ẹ jẹ́ kí ó gbèjà ara rẹ̀, nítorí tí ẹnìkan wó pẹpẹ rẹ̀ lulẹ̀. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, ó ní ìpèníjà láti mọ ìyàtọ̀ tó wà láàrin òrìṣà àti Ọlọ́run. Dádì àti mọ́mì, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń bẹ láyé lónìí tó ṣe wípé wọ́n ń sin òrìṣà tí wọn ò sì mọ̀. Àwọn ènìyàn ń sin òrìṣà tí wọ́n sì rò wípé Ọlọ́run ni àwọn ń sìn. Olúkúlùkù wa gbọ́dọ̀ jẹ́ olótìtọ́ sí ara wa. A gbọ́dọ̀ kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run tí a ń gbọ́ ní àárọ̀ yìí. Ṣé òrìṣà ló ń sìn ni àbí Ọlọ́run alààyè? Ẹ mọ̀, òrìṣà ń bẹ, Ọlọ́run alààyè ń bẹ. Ó sì ti ní àwọn nǹkan tí a fi máa ń dá wọn mọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa lénìí, ó ní ìpèníjà láti mọ ìyàtọ̀ tó wà láàrin òrìṣà àti Báálì. Níbí báyìí, àwọn ọmọ Ísírẹ́lì, ọkùnrin kan tí a ń pè ní Jóáṣì, òun ló bí Gídíónì, tí a ń pè ní Gideon lédè òyìnbó. Lákòókò rẹ̀, àwọn èèyàn jẹ́ àgbàgbọ́ mọ́ gbàgbọ́ tán. Àwọn èèyàn tí wọ́n pera wọn ló ń gbàgbọ́, wọn tó ń sin òrìṣà. Ṣùgbọ́n Ọlọ́run wá pe ọmọ Jóáṣì yìí tí a ń pè ní Gídíónì. Ọmọ Jóáṣì yìí, Gídíónì yìí, òun ló wá Ọlọ́run ní kó lọ wó àwọn pẹpẹ òrìṣà. Ó wá lọ wó pẹpẹ òrìṣà. Ńgbò owó tó ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, làwọn tí ń bọ òrìṣà yìí, àwọn àgbàgbọ́ mọ́ gbàgbọ́ tán, wọ́n bá lọ bá bàbá rẹ̀. Wọ́n ní wọ́n kíyèsí ọmọ rẹ̀ ní ó dán kínní ìwò, ọmọ rẹ̀ ní, nítorí náà mú bọ́ síta, mú bọ́ ta ká pa. Ìní bàbá yìí fi aṣọ wípé àà, ẹ gbé Báálì ń jà ni, ẹ̀yin gangan ló yẹ kí wọ́n pa.
Kí ló dé tá ẹ fẹ́ gbé Báálì ń jà? Kí ló dé tá ẹ fẹ́ gbé Báálì ń jà? Èyí gbé Ọlọ́run tó bá ń sìn ń jà. Ẹ bí ó bá jẹ́ pé Ọlọ́run gidi lèèyàn sí, Ọlọ́run ojúlówó Ọlọ́run, yóò ní ó gbèjà rẹ̀. Onímọ̀ sáàbò bá àwọn tó bá ṣe, òun náà ni ó gbèjà rẹ̀. Kò sí Ọlọ́run òtítọ́ èyí é jà fún, oní ń jà fún rẹ̀. Béèyàn bá wó pẹpẹ téèyàn ṣàbùkù sí ẹni, bó bá ṣe pọ́ Ọlọ́run ni ọ̀rọ̀ yìí ló sọ, tí àwọn èèyàn yẹn tí eegun apá wọn fi sẹ́, wọ́n sì fi ríra wọn wípé lótìtọ́ òrìṣà ni àwọn ń sìn. Lónìí ẹ jẹ́ kí a wo kókó ọ̀rọ̀ yìí, ìpèníjà láti mọ ìyàtọ̀ tó wà láàrin òrìṣà àti Ọlọ́run. Ìpèníjà láti mọ, ẹ jẹ́ ká wò lábala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ tí a ti wò ó ní àmì ìdààmú òrìṣà àti Ọlọ́run. Abala èkejì ó ní àmì ìdààmú olùsìn òrìṣà àti olùsìn Ọlọ́run. Abala ìkẹta ó ní àmì ìjọsìn fún òrìṣà àti ti Ọlọ́run. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, àmì ìdààmú òrìṣà àti ti Ọlọ́run. Òrìṣà ó ní ìgbà mìíràn tẹ́ mọ̀, ó lè pe rẹ̀ lólè o. Èṣù ẹni ẹ̀tàn ni. Èèyàn lè máa bọ òrìṣà Jésù ó sì jọ pé Jésù ó sì máa sọ pé Ọlọ́run ló ń bọ̀. Ṣùgbọ́n àmì téèyàn fi dààmú, àmì òrìṣà ara ẹ̀ ni wípé òrìṣà èlé jà fún rẹ̀, òrìṣà èlé gbèrè ẹ̀ níjà, òrìṣà èlé gbèrè ẹ̀ níjà. Àmì ni tó bá sì tọ́ Ọlọ́run, Ọlọ́run mọ̀, Ọlọ́run tó gbé ìjà rẹ̀ jà, Ọlọ́run tó láti jà fún rẹ̀, Ọlọ́run tó láti gbèrè ẹ̀ níjà tó bá jí Ọlọ́run ojúlówó. Ẹ kíyèsí. Àmì mìíràn ni wípé òrìṣà ni máa béèrè fún èdè kan láti jọ́sìn fún. Nítorí ìdí ni wípé òrìṣà ibi ìbílẹ̀, ibi ìlú, ilẹ̀ tí òrìṣà bá ti dìde, tó ti dìde, èdè ibẹ̀ gangan gangan ló máa ń gbọ́ ni wọ́n fi máa ń sìn. Ẹ̀yin ẹ wo àwọn òrìṣà ilẹ̀ Yorùbá, èdè wọn ni wọ́n fi máa ń sìn. Ṣùgbọ́n tí Ọlọ́run kò rí bẹ́ẹ̀. Gbogbo èdè la fi máa ń sin Ọlọ́run, gbogbo èdè. Àmì ìdààmú òrìṣà ni. Àmì méjì tí máa sọ lónìí nìyẹn. Àmì tí a fi mọ òrìṣà yàtọ̀ sí Ọlọ́run. Àmì àkọ́kọ́ ni wípé òrìṣà ò lè gbéra ẹ̀ ń jà, ṣùgbọ́n Ọlọ́run máa gbéra ẹ̀ ń jà. Àwọn tí òrìṣà ò lè ràn rẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run máa ran ara ẹ̀ lọ́wọ́. Òrìṣà ni wọ́n máa ń yan èdè kan láàyò tó ṣe pé ní tí ó bá sìn yóò lọ kó èdè wọn, ṣùgbọ́n Ọlọ́run gbogbo èdè pátá ni wọ́n fi máa ń sìn. Ó ti dára fún yín. Mo bọ́ sí abala kejì, èyí ni àmì ìdààmú olùsìn òrìṣà àti olùjọ́sìn fún Ọlọ́run. Àwọn tó bá jẹ́ olùsìn òrìṣà, wọn èyí ka ìwà mímọ́, wọn èyí sì ẹ̀mọ́ tí wọ́n ń pè wá mímọ́. Àwọn máa ń ṣògo nínú ìwà ìmọ̀, àwọn máa ń ṣògo nínú ìpànìyàn, àwọn máa ń ṣògo nínú ẹ̀ṣẹ̀. Àwọn tó bá ti jí olùsìn òrìṣà. Ṣùgbọ́n àwọn tó bá jí olùsìn Ọlọ́run, wọ́n mọ tí wà mímọ́ jẹ́, wọ́n mọ tí wà bí Ọlọ́run jẹ́, wọ́n máa ń lépa rẹ̀, wọ́n máa ń gbégbé ayé ẹ̀, wọ́n sì máa ń pòǹgbẹ fún un. Olùsìn òrìṣà, àwọn ò ka ìjà sí. Olùsìn òrìṣà, wọn ò ka ìbínú sí, wọn ò ka ìpànìyàn sí. Olùsìn òrìṣà, àwọn a máa ran òrìṣà wọn lọ́wọ́, àwọn a máa jà fún òrìṣà wọn. Ẹ gbọ́, àwọn ènìyàn dìde láti gbọ́ wípé ta ló wó ogun ní ilé òrìṣà wa, ẹ mú jáde apá. Bí olùsìn òrìṣà ti máa ṣe nu. Olùsìn òrìṣà kọ̀kọ̀ láti pààyàn fún òrìṣà rẹ̀, nítorí pé bóyá wọ́n rí òrìṣà ẹ̀fín, nítorí pé bóyá wọ́n ṣe nǹkan ẹ̀gbin sí òrìṣà rẹ̀, kò kọ̀ láti pààyàn fún. Ṣùgbọ́n olùsìn Ọlọ́run, téèyàn bá ṣe nǹkan ẹ̀gbin fún Ọlọ́run, yóò wí pé ah, Ọlọ́run ni Ọlọ́run, mo fà lé Ọlọ́run lọ́wọ́. Téèyàn bá ṣe ìwọ̀sí sí Ọlọ́run rẹ̀, yóò pé mo fà lé Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run sì mọ bí ó ti ṣe ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹ wo àwọn ọba, àwọn ọba, àwọn ọba tọ́lọ́run fún lágbára tí wọ́n lọ́lọ́run ò sí, ẹ̀yin ẹ wo bọ́lọ́run ti ṣe wọ́n. Nígbà sọ bọ́lọ́run ò sí, kò sẹ́ni tó bá wọn jà, ṣùgbọ́n Ọlọ́run fúnra ẹ̀ ló gbé wọn níjà. Àwọn àmì tá a fi máa mọ àwọn olùsìn Ọlọ́run àti olùsìn òrìṣà nìyẹn. Olùsìn òrìṣà, òde ara ní wọ́n máa dẹ̀mákéètì, àwọn èní wọn ò ní í ṣe pẹ̀lú inú. Ṣùgbọ́n àwọn olùsìn Ọlọ́run, inú gangan ni wọ́n máa ń dúró lé lórí bí ó ti di mímọ́, bí ó ti di mímọ́. Àwọn olùsìn òrìṣà, òde ara ni wọ́n máa fọ̀, wọn èyí lè fọnú, wọn èyí bìkítà fún inú. Ṣùgbọ́n olùsìn Ọlọ́run, inú gangan ni ó lè. Àwọn tó jẹ́ olùsìn Ọlọ́run pé kí inú ó mọ́, Jáde wá síta. Àwọn tí a lè sọ nípa rẹ̀ nìyí. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni àmì ìjọsìn òrìṣà àti ti Ọlọ́run. Àmì ìjọsìn òrìṣà àti ti Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ti ṣe ń sọ, a bá sọ wípé ìjọsìn yẹn ni pé n tá a fi bọ́lá, n tá a fi buyì, n tá a fi gbé Ọlọ́run ga. Ní bó bá ṣe pé òrìṣà, wọ́n máa wípé ìpànìyàn, jíjà fún, jàgídíjàgan, àágbọ́n, wọn á ní pé làwọn fi ń bọlá tó pọ̀ jù fún. Ṣùgbọ́n fún Ọlọ́run, ìwà mímọ́ la fi bọlá fún. Ní fún òrìṣà, wọn a máa wí pé ìjọsìn wọn, ìjọsìn fún òrìṣà ó ní í ṣe pẹ̀lú bí ojúbọ rẹ̀, ó ní í ṣe pẹ̀lú ibi tí wọ́n ń kọjú sí. Wọn a máa kọjú síbi kan láti jọ́sìn fún òrìṣà. Ṣùgbọ́n fún Ọlọ́run, ibi gbogbo lójú rẹ̀ wà, ibi gbogbo ni ojú rẹ̀ wà. Dádì àti mọ́mì, nínú àwọn nǹkan tí a sọ fún wa léni báyìí nísìn, ǹjẹ́ ẹ lè mọ̀ sọ́lọ̀ lẹ́sìn àbí òrìṣà? Ń tí ẹ bá ń sìn tí ò kọ ẹ̀ṣẹ̀, tí ò bìkítà fún ẹ̀ṣẹ̀, tí ó tó wípé tó fààyè gba ẹ̀ṣẹ̀, tó fààyè gba ìgbé ayé tí ò sí, òrìṣà ni o. Ọlọ́run kì í fààyè gba ẹ̀ṣẹ̀ ẹni. Ọlọ́run ìfààyè gba ẹ̀ṣẹ̀. Mo gbàdúrà fún yín láàárọ̀ nítorí àkókò wa, lórúkọ Jésù, bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yìí, kí eyín ó sí. Gbogbo ìbòjú òrìṣà, ìbòjú òkùnkùn, ìbòjú ẹ̀sìn tí ò jẹ́ ẹ mọ òtítọ́, tí ò jẹ́ ẹ lè ṣe òtítọ́, kí iná kó jó ìbòjú náà run láti àárọ̀ yìí lọ lórúkọ Jésù, kẹ́ ẹ di òmìnira. Agbára òkùnkùn, agbára òrìṣà, agbára ìbọ̀dé, agbára ẹ̀sìn èyí tó dè yín, lórúkọ Jésù, kó gbiná sọnù. Ó ti rí bẹ́ẹ̀ o. Láti àárọ̀ yìí lọ, ìyàtọ̀ dé bá ayé yín, ayé yín wà bákan náà mọ́. Ògo Ọlọ́run yóò yọ lára yín, yóò di mímọ́ lórúkọ Jésù Olúwa wa.